Wá wo ohun ojú rí ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìkòròdú. Ẹgbẹ́ OPC, èyí tí Ibà Gani Adams tí ó léwájú wọn, ni wọ́n ti ráwọ́ tó àwọn Fúlàní agbébọn kan, èyí tí wọ́n gbé ọkọ̀ bọ́ọ̀sì tí ọta ìbọn kúnnú ẹ̀ bákan. Níbi bo ni wọ́n ń gbé lọ? Ibo ni wọ́n ti ń gbé bọ̀? Ta ni wọ́n fẹ́ lọ́ọ́ gbé fún? Àti sàsùnpìyè nílẹ̀ Yorùbá.
Gbà àgbàdá ní. Ẹlá iṣẹ́ ẹ dúró báyìí. Ìyẹn ti gbà fọ́tò gbogbo lẹ́nu rẹ̀. Ẹ jẹ́ kó sún lẹ́yìn. Ọmọ.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ wá wò ó bí akọ igi ṣe ń soje pẹ̀lú bí àwọn ènìyàn tí wọ́n jí ènìyàn wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire, bí wọ́n ṣe ń sun ẹkún kíkorò tí wọ́n sì ń bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, láti jọ̀wọ́ láti tú àwọn ènìyàn wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé. Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ? Ọ̀rọ̀ ọ̀hún gbẹnu tán.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn.
Àlọ́ ló ń ṣáájú ìjà. Àwọn agbébọn ti dúnkookò láti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wípé ìpínlẹ̀ Ògùn ló kàn táwọn yóò ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Lọ̀rọ̀ bá di ìkáyàsókè.
Ẹ ṣé. Orúkọ mi ni Festus Olùsíjì Ògúndẹ̀rú, tí mo jẹ́ alága ẹgbẹ́ ọlọ́dẹ níjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Ẹ rí i pé lẹ́nu jẹ́ mẹ́ta kò ju bọ́ọ̀sẹ̀ 2 lọ́ta bọ́ọ̀sẹ̀ kan àbọ̀ náà gbé ẹnìkan ní Ọ̀dẹ́dá.
Wọ́n gbéyàn lọ́dẹ́dá náà?
Bẹ́ẹ̀ ni.
Lápá abo wọ́n ti gbé?
Kaba kọjá Ọ̀dẹ́dá sọ̀hún, ká kọjá secondary school. Ṣùgbọ́n èyí tó tún wá jẹ́ kàyéfì fún wa ni pé ní alẹ́ ìjẹta la tún gbọ́ information pé a wà lórí Facebook káàkiri pé wọ́n kọ lẹ́tà sí àwọn area kan pé àwọn ń bọ̀ kó ọmọ school.
Lọ́dẹ́dá yìí náà?
Láti Bàkátàrí, orílẹ̀ Ìlúgùn, Olódó, tí dé Ọ̀dẹ́dá àtàwọn abúlé kan ládùúgbò yẹn.
Àpò tí wọ́n fi sanwó ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé, wọ́n ti bá a nílé Sẹ́ríkì Fúlàní ní ìlú Ìjẹ̀bú-Òde. Lọ̀rọ̀ bá di wòmí-wò ọ́. Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn 16 rèé tí àwọn agbébọn tún ti ṣekú pa nínú ìkọlù tuntun àyànràn iná èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Àwọn agbébọn dẹ̀mí olùkọ́ légbodò ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ rẹ̀. Lọ̀rọ̀ bá di háà. Òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dóòlà àwọn 31 mìíràn èyí tí àwọn ajínigbé jí gbé, tí wọ́n sì dẹ́mi àwọn afurasí márùn-ún mìíràn légbodò ní ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí wọn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ẹ wá wo ohun ojú rí ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìkòròdú. Ẹgbẹ́ OPC, èyí tí Ibà Gani Adams tí ó léwájú wọn, ni wọ́n ti ráwọ́ tó àwọn Fúlàní agbébọn kan, èyí tí wọ́n gbé ọkọ̀ bọ́ọ̀sì tí ọta ìbọn kúnnú ẹ̀ bákan. Níbi bo ni wọ́n ń gbé lọ? Ibo ni wọ́n ti ń gbé bọ̀? Ta ni wọ́n fẹ́ lọ́ọ́ gbé fún? Àti sàsùnpìyè nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti Oòduà People's Congress, èyí tí Ibà Gani Adams tí ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ilẹ̀ Yorùbá tí ó léwájú wọn láti ṣe iṣẹ́ ìríjú wọn ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ti ráwọ́ tó àwọn Fúlàní agbébọn kan tí wọ́n tún jẹ́ adaranjẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní agbègbè àárín gbùngbùn Ìkòròdú, níbi tí wọ́n ti dá ọkọ̀ méjì dúró, èyí tí àwọn ọta ìbọn kúnnú ọkọ̀ ọ̀hún bá kán pẹ̀lú àwọn èròjà mìíràn èyí tí ó jẹ́ èròjà búgbàmù tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Nígbà tí fọ́nrán ọ̀hún máa jáde, àwọn ẹgbẹ́ OPC ọ̀hún ni wọ́n dá àwọn ọkọ̀ ọ̀hún dúró, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yẹ inú àwọn ọkọ̀ ọ̀hún wò yẹ́bẹ́yẹ́bẹ́, èyí tí wọ́n di àwọn ọta ìbọn ọ̀hún sínú àwọn ọ̀rá tó dúdú, tí wọ́n sì bo gbogbo ẹ̀ mọ́ inú ọkọ̀ náà. Lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ OPC ọ̀hún bẹ̀rẹ̀ sí ní po àwọn awakọ̀ ọ̀hún nífupọ̀ wípé kí ni wọ́n kó sínú ọkọ̀, wípé kó jẹ́ kí wọ́n wò ó, lẹ́yìn iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ó gbóná janjan, níbi bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo ọkọ̀ ọ̀hún wò, tí Wọ́n sì ń yẹ inú àwọn ọ̀rá ọ̀hún wò. Lẹ́yìn ìgbà tí wọ́n tú àwọn ọ̀rá ọ̀hún ni wọ́n rí wípé àwọn ọta ìbọn èhún ni ó kún inú ọkọ̀ ọ̀hún. Èyí ni ó sì ṣokùnfà tí wọ́n sì yẹ àwọn àpò ọ̀hún wò. Níbi bẹ̀ ni wọ́n ti rí wípé àwọn ọta ìbọn ni ó wà nínú àpò ọ̀hún. Èyí ló mú kí wọ́n dá ọkọ̀ ọ̀hún dúró ní agbègbè tí wọ́n ti ń sa irin ní agbègbè Powerline Unity Estate nípòrò mọ̀ pé Ìdíròkò ní ojú òpópónà Ìtàmágà Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú. Níbi bẹ̀ ni wọ́n ti rí ọkọ̀ ọ̀hún tí wọ́n sì yẹ àwọn ọkọ̀ ọ̀hún wò. Níbi bẹ̀ ni wọ́n ti rí wípé àwọn ọta ìbọn ni ó kúnnú ọkọ̀ yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí níbi wọ́n léèrè wípé níbi bo ni wọ́n ń gbé àwọn ọta ìbọn yìí lọ, níbi bo ni wọ́n ti ń gbé bọ̀. Ṣùgbọ́n àwọn ẹni yìí ni wọn ò sọ nǹkan kan. Bí ẹ ò bá gbàgbé ni ìròyìn ti kọ́kọ́ gbé síta wípé àwọn afurasí Fúlàní kan èyí tí wọ́n lé ní 200 níye ni wọ́n wà nínú ọkọ̀ àjàgbé-ejò kan èyí tí ó gba ìpínlẹ̀ Kwara kọjá tí wọ́n sì dá wọn dúró ní ìlú Ìlọrin. Níbi bẹ̀ ni wọ́n ti rí wípé àwọn Fúlàní yìí ni wọ́n lé ní 200 tí wọn ò sì mọ ibi tí wọ́n lọ. Ṣùgbọ́n ìròyìn míì padà gbé jáde wípé ó ṣeé ṣe kí wọ́n ti dá àwọn ènìyàn ọ̀hún sílẹ̀ wípé kí wọ́n máa lọ ní ìdáláre. Ṣùgbọ́n pẹ̀lú bí ọta ìbọn yìí ṣe wá wà báyìí, ibi bo ni a mọ̀ tí wọ́n ń gbé ọta ìbọn yìí lọ? Ibi bo la mọ̀ tí wọ́n fẹ́ pín dé? Ibi bo la mọ̀ tí wọ́n ti fẹ́ fi ṣe ọṣẹ́ àti àwọn ohun ìjagun tí ó jẹ́ ohun abúgbàmù tí a mọ̀ sí bọ́ǹbù tó wà nínú àwọn ọkọ̀ yìí? Ṣùgbọ́n ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, wọ́n ti fa àwọn Fúlàní ọ̀hún lé àwọn agbófinró lọ́wọ́ láti túbọ̀ ṣe iṣẹ́ ìwádìí lórí wọn. Ẹ wá wò ó bí akọ igi ṣe ń soje pẹ̀lú bí àwọn ènìyàn tí wọ́n jí ènìyàn wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire bí wọ́n ṣe ń sun ẹkún kíkorò tí wọ́n sì ń bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé láti jọ̀wọ́ láti tú àwọn ènìyàn wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé. Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ? Ọ̀rọ̀ ọ̀hún gbẹnu tán. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti gùn lé ìrìn àjò lọ sí ìjọba ìbílẹ̀ Oríire ní agbègbè Ahoro Ẹ̀sìnlẹ̀ èyí tí àwọn agbébọn ti ṣọṣẹ́ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Níbi bẹ̀ ni gómìnà ti lọ bá àwọn ènìyàn èyí tí wọ́n jí ènìyàn wọn gbé ọ̀hún tó ti lọ bá wọn ṣe ìpàdé pọ̀. Níbi tí ó ti bá wọn ṣe ìpàdé pọ̀ ní àwọn ẹni ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní sọ èrò ọkàn wọn tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ ọkọ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Community High School tó wà ní Ahoro Ẹ̀sìnlẹ̀. Ibi bẹ̀ ni arákùnrin ọ̀hún ti rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì bẹ̀rẹ̀ sí ní bẹ gómìnà wípé gómìnà ni ó ti ṣiṣẹ́ ribiribi láti rí i dájú wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Ó wá rọ gómìnà wípé kí gómìnà jọ̀ọ́ kó gbìyànjú kó sa gbogbo akitiyan tó wà ní ìkápá rẹ̀ láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tó wà ní àkàtà àwọn ajínigbé yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ìyàwó òun ni wọ́n fi ń ṣe àwọn fọ́nrán èyí tí wọ́n ṣe jáde, ó jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí wọ́n ṣe ń lo ìyàwó òun ọ̀hún ni ó ń jẹ́ kí ìkáyàsókè àti ìbẹ̀rùbojo tó fi mọ́ ìkọminú kó máa bó òun àti ẹ̀dùn ọkàn èyí tó fi jẹ́ wípé òun ò lè ráyè rí oorun sùn. Gbogbo àwọn ará agbègbè ọ̀hún ni wọn ò lè ráyè rí oorun sùn nítorí wípé wọn ò mọ ibi tí àwọn ènìyàn wọn wà, irú ipò tí wọ́n wà àti ohun tí wọ́n ṣe lọ́wọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ gómìnà Ṣèyí Mákindé wípé kí gómìnà jọ̀ọ́, wípé kí gómìnà wo àánú rẹ̀ láti fi ṣe iṣẹ́ ribiribi láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn yìí. Níbi ibẹ̀ ni arákùnrin yìí ti kúnlẹ̀ tí ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà. Lẹ́yìn ìgbà tí ó gbé gbohùngbohùn èyí tó fi ń sọ̀rọ̀ sílẹ̀ ní gómìnà Ṣèyí Mákindé bá kúrò níbi tó jókòó sí tí ó sì lọ bá arákùnrin yìí ni ó dì mọ́ ni ó sì ń bẹ̀ wípé kó má sunkún mọ́. Ṣùgbọ́n gómìnà sọ àwọn ọ̀rọ̀ kan. Níbi ibẹ̀ ni gómìnà ti jẹ́ kó di mímọ̀ wípé òun fi dá àwọn ènìyàn agbègbè ìjọba ìbílẹ̀ Oríire lójú wípé tolongini tí adìẹ tó kó ìmọ̀bọ̀ ní àwọn ènìyàn wọn yóò wá bá wọn ní ayọ̀ àtàláfíà. Gómìnà jẹ́ kó di mímọ̀ wípé ó ní àwọn ọ̀rọ̀ tó yẹ kóun sọ, ṣùgbọ́n òun ò lè sọ àwọn ọ̀rọ̀ yìí nítorí wípé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Nítorí ìdí èyí, òun ò ní fi sọ ọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n òun fi dá wọn lójú wípé òun yóò sa gbogbo akitiyan rẹ̀ láti rí i dájú pé àwọn ènìyàn wọn èyí tó wà ní àkàtà àwọn ajínigbé yìí ni wọ́n padà wá sílé láyọ̀ àtàláfíà.
Gómìnà wa sọ ìdánilójú àti ìfarajìn rẹ̀ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ènìyàn tí wọ́n ti ṣe lọ́ṣẹ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ náà. Gómìnà jẹ́ kó di mímọ̀ pé òun ò ní lè sọ nǹkan kan púpọ̀ lé lórí nítorí wípé tóun bá sọ̀rọ̀, ó ní ṣe kó dabarú àwọn iṣẹ́ ètò ààbò àti iṣẹ́ ìwádìí èyí tó ń lọ lọ́wọ́, ṣùgbọ́n òun fi tó wọn létí wípé lóòótọ́ àti lódodo ni àwọn ènìyàn wọn yóò wá padà wá bá wọn láyọ̀ àti àlàáfíà.
Ẹ jọ̀ọ́, I want your cooperation. Mo fẹ́ kẹ́ ẹ cooperate pẹ̀lú wa. We are doing everything humanly possible to get our children and their teachers out. And I give you the assurance pé lágbára Ọlọ́run, we will bring them out. Because it's an ongoing operation tó dẹ̀ jẹ́ pé ó ní security implication, I cannot say so much apart from pé kí encourage yín. I know you're bleeding. I am also bleeding in my heart. My pleading ni pé ẹ jẹ́ ká intensify àdúrà and please have trust.
Àpò tí wọ́n fi sanwó ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé, wọ́n ti bá a nílé Sẹ́ríkì Fúlàní ní ìlú Ìjẹ̀bú-Òde, lọ̀rọ̀ bá di wòmí-n-wò ọ́. Àpò kan èyí tí àwọn ènìyàn kan fi sanwó ìtúsílẹ̀ àwọn ènìyàn wọn tó wà ní àkàtà àwọn ajínigbé ni wọ́n ti rí nínú ilé ìdáná arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Muhammadu, tí ó jẹ́ Sẹ́ríkì Fúlàní ti Ìjẹ̀bú-Òde, tí ó jẹ́ ẹni ọdún 77. Sẹ́ríkì Fúlàní ọ̀hún ni ó jẹ́ olórí àwọn Fúlàní nílùú Ìjẹ̀bú-Òde, èyí tó sì ti ráwọ́ tó pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin èyí tó dàgbà jù nílùú Ìjẹ̀bú-Òde. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, Muhammadu Abdullahi ni ó bẹ̀bẹ̀ tí ó sì jẹ́ kó di mímọ̀ pé òun ò mọwọ́ òun ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó gbà wípé ìkan lára àwọn ọmọkùnrin òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Bala Muhammadu ni ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé òun nígbàgbọ́ wípé ọmọ òun ni ó ti yí ìwà padà lẹ́yìn ìgbà tí ó lọ sí ẹ̀wọ̀n tí ó lọ lo ọdún 5 ní ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó jẹ́ kó di mímọ̀ pé òun mọ̀ pé Bala Muhammadu ni ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé, ṣùgbọ́n àwọn agbófinró ni wọ́n ráwọ́ tó ọmọ òun, ìyẹn Bala Muhammadu, tí wọ́n sì rán lọ sí ẹ̀wọ̀n. Lẹ́yìn ìgbà tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n tí ó dé ni òun mú ọmọ òun lọ sí ilé ìwòsàn láti lọ tọ́jú rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí òun tọ́jú rẹ̀ tán ni òun ní lérò wípé ọmọ òun ti yí ìwà padà nítorí wípé ó ti bẹ̀rẹ̀ sí ní sin àwọn màálù lóríṣiríṣi. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé òun ò mọ̀ pé ọmọ òun sì ní ọwọ́ nínú ìwà ìjínigbé nítorí pé òun kò rojú sí irúfẹ́ ìwà yìí. Àwọn ọlọ́pàá ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ń wá Bala Muhammadu pẹ̀lú àwọn àbúrò rẹ̀ méjì mìíràn nígbà tí wọ́n kẹ́fín wípé àwọn tí ń bọ̀ láti wá fi ọwọ́ òfin mú. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí ó ń gbógun ti ìwà ìjínigbé èyí tí SP Bámidélé Shittu tí ó léwájú wọn ni wọ́n rí wípé ìwà ìjínigbé yìí ni ó wáyé ní agbègbè Ìjẹ̀bú-Òde, Ìmọ̀dí, Ìrẹ̀wọ̀n, Ìwọ́de, Okùn Ọwá àti àwọn agbègbè míì ni ó sì wá láti ọwọ́ arákùnrin tó ń jẹ́ Bala Muhammadu yìí tí ó jẹ́ ọmọ Abdullahi Muhammadu èyí tí wọ́n ti fi sílẹ̀ ní ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó lo ọdún 5. Lẹ́yìn ìgbà náà ni àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tó sì fi kẹ́fín àpò èyí tí wọ́n fi sanwó ìtúsílẹ̀ nínú ilé ìdáná àwọn ẹni yìí. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn gbọ́ ibi tí àwọn ẹni ọ̀hún wà ni àwọn bẹ̀rẹ̀ sí ní dọdẹ wọn láti lọ́ọ́ fi ọwọ́ òfin mú wọn mọ́ ilé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń bọ̀ tí àwọn ènìyàn kan tó jẹ́ ará àgbègbè náà tí wọ́n rí àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé Bala Muhammadu pẹ̀lú àwọn àbúrò rẹ̀ wípé àwọn ọlọ́pàá tí ń bọ̀ Láti wá ṣe iṣẹ́ ìwádìí ní ọ̀dọ̀ wọn. Èyí ló mú kí Bala Muhammadu pẹ̀lú àwọn àbúrò rẹ̀ méjì tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n fi fẹsẹ̀ fẹ́ wọnú igbó lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ń wá àwọn arákùnrin yìí, tó sì ṣe ìdánilójú rẹ̀ wípé wọn yóò mú wọn láìpẹ́. Sẹ́ríkí Fúlàní, ẹni tí ó jẹ́ kó di mímọ̀ wípé òun ti ń gbé ní ilẹ̀ Yorùbá nísìn ó ti lé ní 30 ọdún, tí òun sì ní ìyàwó mẹ́rin pẹ̀lú ọmọ 30, ni ó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ò mọ̀ wípé ọmọ òun ni ó sì lọ́wọ́ nínú ìwà ìjínigbé, nítorí pé bí òun bá mọ̀, òun ò pa á. Nígbà tí wọ́n fi ń fi ọ̀rọ̀ pò nífupọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ọmọ òun dé láti ọgbà àtúnrọ ìwà ni òun mú lọ sí ilé ìwòsàn láti lọ ṣe ìtọ́jú rẹ̀, tí òun sì rò wípé ọmọ òun ti yí ìwà padà. Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ èyí tí ó jẹ́ Bello Muhammadu yóò máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé bàbá òun èyí tí í ṣe Abdullahi Muhammadu, tí í ṣe Sẹ́ríkí Fúlàní ti Ìjẹ̀bú Òde, ni ó pe òun nígbà tí òun wà nínú oko tí òun tọ́jú àwọn màálù lọ́wọ́ wípé àwọn ọlọ́pàá wà ní ilé àwọn. Níbi bẹ̀ ni òun ti kúrò ní inú oko tóun sì lọ sí ilé wípé kí ló ṣẹlẹ̀, kí ni àwọn ọlọ́pàá wá fún. Níbi bẹ̀ ni bàbá òun ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n sọ wípé wọ́n rí báàgì èyí tí wọ́n fi san owó ìtúsílẹ̀ nínú ilé ìdáná àwọn. Níbi bẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó Abdullahi Muhammadu pẹ̀lú Bello Muhammadu tí ó ṣe bàbá àtọmọ, tó sì ti kó àwọn méjèèjì lọ sí àgọ́ ọlọ́pàá. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, Olùṣèyí Babáṣèyí, ó jẹ́ kó di mímọ̀ wípé àṣeyọrí èyí tí wọ́n ṣe yìí ni ó ní ṣe pẹ̀lú akitiyan ọ̀gá àgbà ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọlátúnjì Dísù, àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ASP Bọ̀dé Ọ̀jájúní, lórí akitiyan wọn láti rí i dájú wípé ètò ààbò wà ní ìpínlẹ̀ Ògùn. Ó wá ṣàpèjúwe iṣẹ́ èyí tí àwọn ẹ̀ka tí ó ń gbógun ti ìwà ìjínigbé nínú ẹ̀ka iṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìwà akíkanjú, ìwà akọ́ṣẹ́mọṣẹ́ àti ìfaradì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá. Ó wá rọ àwọn ará ìlú láti máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti rí i dájú wípé wọ́n kápá àwọn ajínigbé àti ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Àlọ́ ló ń ṣáájú ìjà, àwọn agbébọn ti dúnkookò láti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wípé ìpínlẹ̀ Ògùn ló kàn táwọn yóò ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, lọ̀rọ̀ bá di ìkáyàsókè. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni àwọn àgbà wí. Àwọn ọdẹ ìbílẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Ògùn lórí àìsí ètò ààbò èyí tí ó ti ń wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ náà, tó sì ti ń dúnkookò mọ́ ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ni wọ́n ti ṣe ìkìlọ̀ tó sì ti ń dúnkookò wípé àwọn ti ṣetán láti ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ ní agbègbè náà. Àwọn ọdẹ ọ̀hún ni wọ́n sọ ọ̀rọ̀ yìí wípé ìdúnkookò yìí ni ó wá lẹ́yìn ọ̀sẹ̀ 2 èyí tí wọ́n jí alábòójútó fún ilé epo kan ní agbègbè náà, èyí tí wọ́n jí gbé tí wọ́n sì ti san owó ìtúsílẹ̀ rẹ̀, èyí tó sì ti tú arákùnrin náà sílẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ nígbà tí àwọn ọdẹ ìbílẹ̀ ọ̀hún tí wọ́n sọ̀rọ̀ lórí ètò kan tí wọ́n pè ní Ojúkòrò ní iléeṣẹ́ rédíò kan ní ìlú Abẹ́òkúta. Níbi ibẹ̀ ni alága àwọn ọdẹ ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá tí orúkọ rẹ̀ ń jẹ́ Festus Ogundairo, ní ibẹ̀ ni ó ti ń jẹ́ kó di mímọ̀ wípé àìsí ètò ààbò ní apá ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ni ó ti ń di gbọmọgbọmọ tí ó sì ti ń kọ àwọn ènìyàn lóminú, nítorí wípé àwọn agbébọn ni wọ́n ti ń dúnkokò láti wá ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́, láti wá jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé. Nínú fọ́nrán kan èyí tí ó lọ kiri lórí ayélujára níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ kan ni ó ṣẹlẹ̀ ní agbègbè Ọ̀dẹ́dá èyí tí wọ́n jí alábòójútó fún ilé epo kan gbé níbi bẹ̀, kó tó di wípé àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún tí wọ́n san owó ìtúsílẹ̀ arákùnrin yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n tú arákùnrin yìí sílẹ̀ ni àwọn agbébọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé lẹ́yìn tí wọ́n ti ṣe ọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn ló kàn pẹ̀lú bí wọn yóò ṣe máa wo àwọn ilé ẹ̀kọ́ ní agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn láti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Arákùnrin Festus Ogundairo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba wípé awífúnni kó tó dání, àgbàjàkadì ni àwọn Yorùbá wí. Àwọn ẹni yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní.
Dúnkokò mọ́ ètò ààbò ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá. Ó wáá rọ ìjọba láti jọ̀wọ́ láti ró àwọn ọdẹ lágbára pẹ̀lú fífún wọn ní ìbọn àti àwọn alùpùpù èyí tí wọ́n lè fi ṣe iṣẹ́ wọn láti lè fi kojú àwọn agbébọn yìí bí wọ́n bá wá sí ọ̀dọ̀ wọn. Bákan náà ni alága àwọn ọdẹ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Festus Ogundairo ni ó tún sọ lórí ètò ọ̀hún. Níbibẹ̀ ni ó ti ń rọ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé kí ìjọba jọ̀ọ́ kí wọ́n jẹ́ kí àwọn ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí dájú wípé wọ́n gbéná kojú àwọn ajínigbé àti àwọn adàlúrú adẹ́mìí ènìyàn légbodò tí wọ́n fẹ́ wá ṣọṣẹ́ ní agbègbè náà. Bákan náà ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn làwọn mójúlẹ́jà agbègbè ọ̀hún nítorí pé ibi bẹ̀ ni wọ́n bí àwọn sí, àti wípé nínú igbó ọ̀hún ni àwọn ti ń ṣọdẹ táwọn sì ti fi ń wá oúnjẹ òòjọ́ wọn jẹ. Gbogbo inú igbó ọ̀hún ni àwọn mọ̀, ṣùgbọ́n àwọn ò ní àwọn ìbọn èyí tí ó lè fi kojú àwọn agbébọn ọ̀hún àti àwọn ajínigbé náà. Wọ́n wá rọ ìjọba láti jọ̀wọ́ láti kún wọn ní apá kí wọ́n má bàa jẹ́ kí àwọn agbébọn yìí kí wọ́n wá sí ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá láti wá ṣọṣẹ́ irú èyí tí wọ́n ṣe níjọba ìbílẹ̀ Oríire tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́, kí wọ́n má wá ṣe irú ẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá ní ìpínlẹ̀ Ògùn. Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn 16 rèé tí àwọn agbébọn tún ti ṣekú pa nínú ìkọlù tuntun àyànràn iná èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Kò dín ní àwọn olùgbé ìlú kan tí wọ́n jẹ́ 16 níye èyí tí àwọn agbébọn ti ṣekú pa lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò rí mọ́ nínú ìkọlù tuntun kan èyí tí ó ṣẹlẹ̀ ní abúlé Kìlíyà ní ẹ̀gbẹ́ ìlú Babagadi níjọba ìbílẹ̀ Dutsinma ní ìpínlẹ̀ Katsina. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì lẹ́yìn ìgbà tí àwọn olùgbé ìlú náà tí wọ́n kírun Jímọ̀ wọn tán. Níbi bẹ̀ ni gbogbo wọn ti jókòó wọ́wọ̀wọ́ tí wọ́n sì ti ń bẹ̀rẹ̀ sí ní jíròrò tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa bí ọdún iléyá ṣe lọ. Níbàámu pẹ̀lú àwọn tí wọ́n mórí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọ̀kan lára wọn jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí àwọn ń sọ̀rọ̀ lọ́wọ́ ni òun rí ọmọ tí ó ń ta ọtí ẹlẹ́rìndòdò kan, ni òun sì pè wípé kí ó wá sí ọ̀dọ̀ àwọn. Níbi bẹ̀ ni òun ti ra ọtí ẹlẹ́rìndòdò ní ọwọ́ ọmọ ọ̀hún tí gbogbo wọn sì ń ṣe fàájì ní mọ́sálásí tí wọ́n ti kírun náà. Níbi bẹ̀ ni òun ti rí àwọn alùpùpù méjì tí wọ́n ti ń bọ̀ wá sí ọ̀nà ọ̀dọ̀ wọn, tí àwọn tó wà lórí alùpùpù ọ̀hún sì gbé ìbọn lọ́wọ́, tóun sì mọ̀ wípé àwọn agbébọn adàlúrú ni àwọn ẹni yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí òun rí wọn ni òun fi ẹsẹ̀ fẹ́ kúrò níbi bẹ̀, ṣùgbọ́n àwọn agbébọn yìí ni ó sọ fún wọn wípé kí gbogbo wọn dúró, pé wọn ò gbọdọ̀ sá lọ. Níbi bẹ̀ ni gbogbo wọn ti dúró. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni àwọn agbébọn yìí bẹ̀rẹ̀ sí ní yin ìbọn lákọlákọ sókè tí wọ́n sì ń yìnbọn mọ́ gbogbo àwọn ènìyàn tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé orí kó òun àti ọmọ kan yọ níbi tí àwọn ti sáré wọ inú ilé kan. Níbi bẹ̀ ni àwọn sá pamọ́ sí kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo lọ́tùn lósì tí àwọn agbébọn ọ̀hún sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn máwọn ènìyàn. Ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ariwo ọ̀hún lọlẹ̀ tí àwọn méjèèjì sì jáde ni àwọn bẹ̀rẹ̀ sí ní ka òkú àwọn ènìyàn tó wà nílẹ̀, tí òun sì ka òkú tó lé ní 16 níye. Níbàámu pẹ̀lú ẹlòmíràn tí òun náà sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n lé ní 400 wọ́n ti sá kúrò ní ìlú Kìlíyà tí wọ́n sì ti wá sí ọ̀dọ̀ òun ní agbègbè Bàgágádí láti wá sá àsálà fún ẹ̀mí wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n rí àwọn alùpùpù èyí tí ó wọ inú ìlú náà wá, èyí tí àwọn agbébọn sì kún orí rẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn ará ìlú náà. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tó lé ní 30 níye ni wọn ò rí mọ́ ní ìlú Kìlíyà ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, tó fi mọ́ àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké, gbogbo wọn ni wọn ò mọ ibi tí wọ́n wà mọ́. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn agbébọn ọ̀hún wá láti wá ṣe ìkọlù yìí látàrí bí àwọn ará ìlú ọ̀hún ṣe ti dẹ́mi àwọn agbébọn méjì èyí tí wọ́n wá da ìlú ọ̀hún rú, tí wọ́n ṣe dẹ́mi wọn légbodò. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé nítorí pé àwọn ará ìlú ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ dẹ́mi àwọn ẹni yìí légbodò ló mú kí àwọn náà fi wá láti wá ṣe oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn, èyí tí wọ́n sì fi gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí wọ́n lé ní 16 níye, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé sá lọ ní ìpínlẹ̀ Katsina. Àwọn agbébọn dẹ̀mí olùkọ́ légbodò ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ rẹ̀, lọ̀rọ̀ bá di háà. Àwọn agbébọn ní ìròyìn ti gbé jáde wípé wọ́n ti pa olùkọ́ kan tí orúkọ rẹ̀ jẹ́ Mallam Kabiru, èyí tí ó wà ní ilé ẹ̀kọ́ girama ti ìjọba, ìyẹn Government Secondary School tó wà ní Tafse ní ìpínlẹ̀ Zamfara, lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti fa oríṣiríṣi awuyewuye ní agbègbè Tafse ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ti pa olùkọ́ náà. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya bo ilégbèé àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama ọ̀hún níjọba ìbílẹ̀ Tafse ní ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì jí àwọn olùkọ́ gbé sá lọ. Níbàámu pẹ̀lú ènìyàn kan tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó fẹjú kẹ̀kẹ́ lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ọ̀hún wọ agboolé àwọn olùkọ́ ọ̀hún tí wọ́n sì fẹ́ jí àwọn olùkọ́ ọ̀hún gbé sá lọ. Níbi ibẹ̀ ni arákùnrin tí ó jẹ́ olùkọ́ yìí tí ó ti ń sọ wípé wọn ò gbúdọ̀ jí àwọn ìyàwó òun àti àwọn ọmọ òun gbé sá lọ, kó tó di wípé wọ́n yin ìbọn mọ́ arákùnrin yìí. Àwọn olùgbé agbègbè náà àti àwọn èèkàn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti wá fi ẹ̀dùn ọkàn wọn hàn sí ìjọba ìpínlẹ̀ Zamfara lórí bí àwọn agbébọn bí wọ́n ti ṣe ń ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́, àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àwọn ìlú tó wà ní ìgbèríko, tí wọ́n sì ń dẹ́mi àwọn ènìyàn légbodò ní agbègbè náà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ènìyàn yìí bí wọn ò bá dẹ́kun àwọn ìṣẹ̀lẹ̀ yìí, èyí lè dabarú ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tí ó sì jẹ́ kí ètò ẹ̀kọ́ fẹ̀gbẹ́ wọn gànná. Ṣùgbọ́n lásìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ìjọba ìpínlẹ̀ Zamfara àti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èyí tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí èyí tí ó gúnmọ́ lórí rẹ̀ láti rí i dájú wípé ọwọ́ pálábá àwọn ènìyàn yìí ségi. Òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dóòlà àwọn 31 mìíràn èyí tí àwọn ajínigbé jí gbé, tí wọ́n sì dẹ́mi àwọn afurasí márùn-ún mìíràn légbodò ní ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí wọn. Àwọn ọmọ ikọ̀ ológun ilẹ̀ Nàìjíríà lábẹ́ ìṣàkóso Fansan Yamma ni wọ́n ti dóòlà àwọn ènìyàn 29 níye, èyí tí wọ́n sì tún dẹ́mi àwọn agbébọn tí wọ́n lé ní márùn-ún níye nínú iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Katsina, èyí tí wọ́n sì ṣàpèjúwe iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó gbomi mu ní apá ẹkùn àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà. Àwọn iṣẹ́ yìí ni ó jẹ́ ìfìdímúlẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ wípé wọ́n ti bà àwọn ibùba àwọn agbébọn jẹ́, tí wọ́n sì ti gba àwọn ohun ìjagun lọ́wọ́ wọn àti àwọn alùpùpù tí wọ́n fi ń ṣe iṣẹ́ láabi wọn. Ọ̀rọ̀ yìí ni ó jáde ní ọjọ́ Ẹtì nígbà tí adelé igbákejì ọ̀gá àgbà fún ẹ̀ka alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ọ̀wọ́ kẹjọ, Ọláníyì Ọ̀ṣọ́bà, níbẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àṣeyọrí yìí ni ó wáyé ní agbègbè Bagega àti Kawaye ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara. Níbi ibẹ̀ ni wọ́n ti dóòlà àwọn ènìyàn 31 èyí tí àwọn ajínigbé jí gbé. Wọ́n sì tún jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ yìí ni ó jẹ́ àṣeyọrí pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé gbọmọgbọmọ àwọn agbébọn yìí ni ó ti pọ̀ jù ní agbègbè yìí, èyí tó sì fi mú kí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ogun Fansan Yamma pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú fi ṣiṣẹ́ papọ̀ láti rí i dájú wípé wọ́n ba ibùba àwọn agbébọn ọ̀hún jẹ́, wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn. Ó sì jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ya bo àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn, wọ́n sì dóòlà àwọn ènìyàn 29 níye. Ó sì tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n dóòlà yìí ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Lẹ́yìn èyí ni wọn yóò dá wọn padà láti lọ bá àwọn ẹbí wọn tí wọn yóò sì jọ máa gbé ní ayọ̀ àti àlàáfíà. Ó tún jẹ́ kó di mímọ̀ pé bákan náà ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Katsina nígbà tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n ya bo àwọn agbébọn tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn ní agbègbè Ruwan Godiya àti Sayaya níjọba ìbílẹ̀ Matazu ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni àwọn ọmọ ológun ikọ̀ Fansan Yamma ti lọ́ọ́ dẹ́mi àwọn agbébọn adàlúrú légbodò tí wọ́n sì dóòlà àwọn ènìyàn tí wọ́n wà ní àkàtà wọn. Ọ̀ṣọ́bà ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni ó sì ní ìfarajì tó gúnmọ́ láti rí i dájú wípé wọ́n paná ìwà ìjínigbé, ìdàlúrú àti ìjẹgàba lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lápá ẹkùn àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.